Ẹ̀yin wo lélẹ̀ láti bo? Ẹ kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà. Ah, kàtá ìwọ ni. Ẹ mo ti ṣe wọn bá tí mo lè ṣe. Mo bẹ̀ ọ́ títí kó jẹ́ kókó rẹ̀ ó gbélé ayé, ó bá pẹ́ títí àwa bá ọ. Ẹ mo fà kékọ́rí, kí ló wá fẹ́ ṣe nísìn? Bí iná bá jó oko tó jó igbó, á fi ọ̀nà sílẹ̀ ni. Kí lẹ́ ṣe fún mi? Ah, Ikú kì í pòfo, àìsàn ṣe lẹ́lẹ̀. Kiri lológójì. Ìtú ọwọ́ yín mo fẹ́ kẹ́ pa.
Ọjọ́ tí ẹ̀dá bá máa rìn àrìn
Gágágá lára máa ń ya yín. Ìwọ tún gbójú, ó tún gbọ́ ẹnu, ó tún wá gbóyà. Lẹ́yìn bàtà kí ọ nílò kó má ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹ mo ṣẹ́nu àṣegbé ni.
Má ṣe ilé ayé ní gbé.
Bí n bá ṣe ń kọ́.
Ọ̀run yá nìyẹn.
Èèwọ̀.
Ó yá.
Èèwọ̀.